Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi tẹ́ ń bá mi rajà ní Lady K African Store, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ ṣeun o. Àwọn new arrival ọjà wa ló tún ṣẹ̀ṣẹ̀ dé yìí o. Àwọn nìyí o. Ṣẹ́rí àwọn ọjà tẹ́ ń wò ńlẹ̀ yìí, àwọn ọjà tó wà nú ẹ̀, òun ni wig. Ṣe rí ibi tá à ń to wig sí? Ṣe rí pé àwọn wig yẹn ti fà? Ẹ wo bí section àwọn jewelry náà, ṣe rí pé ó fà? So jewelry, wig, àwọn ọjà tó wà níbí nìyí, àti àwọn body cream. Ẹ rí pé àwọn cream wa náà ti fà dáadáa. Ẹ ṣe rí pé wọ́n ti lọlẹ̀ dáadáa, wọ́n ti rìn jìnnà, wọ́n ti kó jẹ́ bìsàbìsà. Mo ti sọ fún yín pé ẹ̀yin tẹ́ bá fẹ́ ra original cream, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Àwọn ibi tẹ́ ti lè get àwọn better better cream, better better soap, òun nìyẹn. Kò sí nǹkan tí ẹ fẹ́ ní àwọn nǹkan gidi, original one, tí ẹ ní rí ní Lady K African Store. Bó jẹ́ aṣọ tí wọn ò tí ì rán ni, ó wà ní Lady K African Store. Bó jẹ́ ìtọ́ ti rán ni, ó wà ní Lady K African Store. Now, ẹ wo àwọn new arrival wa ní èní, 29th of June 2026. Ẹ wò, ẹ wò àwọn new new arrival. So ká wá unbox ẹ̀ ló kù báyìí, kí wá máa wo àwọn nǹkan tó wà níbẹ̀. Ẹ jẹ́ wọ́n kọ́ máa fi wọ́n hàn yín díẹ̀díẹ̀ báyìí. Ṣẹ́ ti rí àwọn wig expression, àwọn nǹkan tó wà níbẹ̀ nìyẹn. Ẹ jẹ́ n turn camera kẹrì. This is my face. Kò ní dàbí wípé ẹ kàn ń gbóhùn mi ní ẹ̀yìn camera ni. So now, àwọn ọjà tó wà níbẹ̀ ni. Ṣẹ́ ti rí wọn báyìí? Àwọn wig lóríṣiríṣi. Ẹ jẹ́ kí n lọ mú ọ̀bẹ wá, ká wá máa já wọn, ká lè mọ̀ pé yes, nínú arrival yìí ti dé sí Lady K African Store lẹ́ni 29th of June 2026. Ẹ̀yin tẹ́ ń bá mi rajà, ojú ò mà ní tì yín o. Ẹ̀yin tẹ́ ń bá mi rajà, ẹ̀ ní mo bójú ọmọ o. Ẹ̀yin tẹ́ ń patronize mi lójú méjèèjì, tẹ́ wò wípé ẹ jẹ́ ká ṣàánú ọmọ Lady K yẹn, torí pé kí ni, ẹ̀ ń ṣàánú mi ni. Ní agbára Ọlọ́run, àánú Ọlọ́run ò ní fẹ́ yín náà sílẹ̀. Ẹ jẹ́ kí n wá ra hang fóònù mi, ẹ ká wá máa unbox ọjà, unbox ọjà, unbox ọjà. Mo sọ fún yín wípé àwọn latest latest ọjà ó máa dé sí Lady K African Store. Àwọn rèé o. Ṣẹ́ ti rí? Ẹ ti rí àwọn box yẹn bó ṣe tóbi? Ṣẹ́ ti rí? Lóbi ṣeré ṣeré o. Ẹ ti rí wọn, ẹ ti rí báyìí. Àwọn míì dẹ̀ tún ṣì wà lọ́nà tó tún ń bọ̀. Bó ṣe máa máa jẹ́ nìyẹn lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń fi ìfẹ́ bá mi rajà mi, gbogbo yín pátápátá, ẹ máa rí àánú, ẹ máa rí oore, ẹ máa rí ìdùnnú ní àṣẹ Èdùmàrè. Lady K African Store náà wá máa tẹ̀síwájú o, pẹ̀lú àtìlẹ́yìn ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin màmá màmá. Iwájú iwájú ní Lady K African Store náà máa lọ. Gbogbo lówó store. Bẹ́ẹ̀ fẹ́ ra oúnjẹ jíjẹ, ó wà ń bí. Bẹ́ẹ̀ fẹ́ ra, ẹ má bínú, mo fẹ́ hang fóònù mi. Bẹ́ẹ̀ fẹ́ ra aṣọ, ó wà ń bí. Bẹ́ẹ̀ fẹ́ ra àwọn spiritual items, gbogbo ẹ̀ ó wà ní Lady K African Store. Kò sí nǹkan tẹ́ fẹ́, kẹ́ fẹ́ robì, kẹ́ fẹ́ rorógbó, kò sí nǹkan tí ẹ bá ti fẹ́ báyìí, ẹ̀yẹn ṣàtúnra máa bọ̀ wá sí Lady K African Store. Gbogbo nǹkan tẹ́ bá need, òun lẹ máa bá ń bí. Bó jẹ́ lùbọ́ iṣu tó dáa, ẹ má lọ ra àwọn oúnjẹ tó ti preserve pẹ̀lú chemical. Ẹ lè ever bá chemical, anything preservation nínú oúnjẹ tí ẹ bá rà ní Lady K African Store. Àwọn ẹ̀wà mi, kí ni mo fi ń preserve ẹ̀? Ata gbígbẹ. Yes, ata gbígbẹ òun mo fi ń preserve ẹ̀. Ẹ wò, ẹ rí bó ṣe sin, ẹ rí bó ṣe sin, ó pọ̀ mbẹ́ o. Ah, okay now, iṣẹ́ àwọn customer nìyẹn o. Wọ́n á wo ohun tẹ́ gbé síbẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe irú wọn báyìí, ṣẹ́ ti rí? Ẹ́ ṣẹ́ ti rí? Mo ní ní colour colour, mo ní black, mo ní gold lóríṣiríṣi, mo tún wá ní long one náà o. Mi ò mọ̀ bóyá ìgbín dé. Ó dìgbà tí mo bá bẹ̀rẹ̀ sí ní yẹ̀ wò kí n tó lè sọ bóyá ìgbín wà ní inú carton kan bẹ́ẹ̀. We have nine carton, nine carton ló wà níbí báyìí.
So dìgbà tí mo bá yẹ̀ wò kí tó mọ̀ bóyá àwọn ìgbín wa ti dé. Àwọn nǹkan tẹ́ lè fi ṣe irun lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló kún bíbà lóríṣiríṣi. Ah, àwọn tó di ẹrù igbó ń gbìyànjú, wọ́n sì nǹkan ń ní ṣẹ́ ti rí báyìí. Lady K African Store, ẹ mọ̀ bọ̀ wá, ẹ bá mi máa share ẹ. Ẹ ti rí àwọn nǹkan tó wà níbẹ̀, ó pọ̀ lóríṣiríṣi ńbẹ̀ o. Ẹ jẹ́ tún já mi torí mi ò fẹ́ kíkí ní ìgùn jù. Ẹ jẹ́ tún já mi. Mo tún já eléyìí náà lórúkọ ti bàbá àti ní tọmọ àti ní ti Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Lórúkọ Jésù, kó bá a jẹ́. Lórúkọ Jésù, kí gbogbo ọjà yìí tà wàràwàrà. Gbogbo àwọn tó máa wá rajà lọ́wọ́ mi, wọn gbọ́dọ̀ wówó tì. Gbogbo àwọn tó máa rajà lọ́wọ́ mi báyìí, wọ́n gbọ́dọ̀ máa rí ṣe. Gbogbo àwọn tó máa rajà lọ́wọ́ mi, ọkàn wọn gbọ́dọ̀ balẹ̀, ìdùnnú gbọ́dọ̀ jẹ́ tiwọn. Wow, another set of ṣẹ́tú tiri. Ìbùkún gbọ́dọ̀ jẹ́ ti tiwọn, ìdùnnú gbọ́dọ̀ jẹ́ ti tiwọn. Àwọn customer ló kú sí sílẹ̀ báyìí. Ọmọ ó pọ̀ yẹ́yẹ́. Ṣẹ́ ti rí wọn? Ẹ bá ń ṣí ẹ gbogbo ẹ̀yin tẹ́ bá ti need àwọn something like this. Aṣọ náà wà. Ẹ jẹ́ wò, ṣé àwọn nǹkan tó wà bẹ́ẹ̀ di sálẹ̀ nìyẹn? Àwọn nǹkan míì wà nísàlẹ̀. Ok, àwọn wig, àwọn wig, àwọn wig wà nísàlẹ̀, wig wà nísàlẹ̀. Ok, yes, wig ló wà nísàlẹ̀. Ó wúwo, ẹ jẹ́ àtúnṣáré já mi. So gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ wá patronize mi ní Lady K African Store. Àwọn ọjà wa tuntun ti dé, àwọn new new ones wọ́n tún ti ṣe kí ni, wọ́n ti wọlé bíbà. Ẹ máa bọ̀ wá, kò sí nǹkan tẹ́ bá fẹ́, aṣọ ọkùnrin wà, gbogbo lówó ní Lady K African Store. Ẹ máa bọ̀ wá bá mi ra ohun tí mò ń tà. Ẹ ohun mọ́ mi táyé òkè wá bá mi ra o. Ó dà pé a ní aṣọ no, ilé ìkọ́ làwọn aṣọ wà. Àwọn aṣọ nínú aṣọ náà, àwọn èèyàn náà wà lójú ọ̀nà, ó máa dé ní next week lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra pọ̀nmọ́ gbígbẹ, pọ̀nmọ́ gbígbẹ wa náà máa dé very soon. Àbí bọ́lá ti sílè orí ilé ìbáyìí? Bọ́lá parí ẹnu eléyìí sí báyìí torí Ọlọ́run. Ah, ọbẹ̀ yẹn gan ti kú, ó ti ṣiṣẹ́, ẹ̀mí ẹ̀ ti gbọ̀n. Kí ló tún wà ń bẹ̀? Àwọn wig again. Wow, this is another set of wig. Yes, àwọn another set of wig tún láwọn eléyìí, ṣe ti rí wọn? Ẹ ó di three box. Jẹ́ wọn tó pè mí fún irun. Hello ma. Àlàáfíà ma. Mo ti bá yín send ẹ̀ mà. Ah, màá ẹ̀ṣẹ̀ wo ni ẹ wo àwọn ọjà mi ṣẹ̀ṣẹ̀ dé. So màá bá yín wo iye tó máa jẹ́ ní later later nìyẹn. Ibi tẹ́ máa sanwó sí, okay, ó dà mà, mo ti gbọ́, màá bá yín ṣe bẹ́ẹ̀. Yes ma, ó dà mà. Ẹ má bínú o.
Gbogbo bíbá yín sìn, wọ́n máa kún padà.